Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dọ̀ọ̀dún bí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa ní ọ̀mọ̀wé olóyè ọmọọba Lẹ́kùtì àti gbogbo ohun tó bẹ nílé agodo níhìn. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba alárùwàbí, ọba tó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ, ọba tó tún bẹ nígbà tí bẹbẹ ń bẹ, ọba tó tún máa bẹ nígbà tí bẹbẹ ò lè bẹ mọ́. Ẹ̀yin la ké pè lọ́jọ́ tòní o, ẹ̀yin la dúpẹ́ fún, èyí náà la tún pè sórí ètò yìí, ọba tí ń jẹ́ Alpha and Omega, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, ọba àfúráìjà ní àfúráìjà àfúráìjà, Ọlọ́run Elédùmarè máa bá a máa lọ. Lónìí, gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lóláyé tí a ti ń gbéyẹ̀wò lọ ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tọ̀, ẹni tí a tún fẹ́ yẹ̀wò lọ́jọ́ tòní gẹ́gẹ́ bí ìrìn àjò wọn bó ṣe rí, torí máa ń mú àwọn celebrant date máa ń wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ báyìí láti máa kẹ́kọ̀ọ́ láti ara wọn àti láti fi máa mọ títóbi Ọlọ́run lára oníkálukú wa. Nítorí pé èmi sọ pé kò sí ayé, lóòótọ́ ayé wà, àmọ́ nípa ohun tó ń ṣẹlẹ̀ sẹ́dá nínú ayé yìí, àfọwọ́fà àti àìní ìmọ̀ ló pọ̀jù níbẹ̀, díẹ̀ ní táyé nínú rẹ̀, àti àìgbọràn díẹ̀ ní táyé nínú rẹ̀. Èyí tó pọ̀jù lọ́wọ́ oníkálukú wa ni, èyí tó pọ̀jù ó ti wà nínú àkọọ́lẹ̀ kádàrá, ìtàmọ̀ sí kismet, ó ti wà nínú àjò oníkálukú wa ni. Bẹ́ẹ̀ ni, torí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí yèémọ́ ti sọ nínú Psalm 90 verse 12, ó ní pé ó sọ níbẹ̀, ó ní pé Olúwa kọ́ wa báwa bí àwa yóò ṣe máa ṣe àṣàrò lórí ọjọ́ orí wa, kí àwọn kó lè pe iyè wá sí ipa ọgbọ́n. Ìyẹn túmọ̀ sí pé lórí déètì ọjọ́ ìbí wa, àwọn ohunkóhun, àwọn ohun tó yẹ pé kí a máa kíyèsí, tó yẹ kí a máa pamọ́ àti kí a máa tẹ̀lé àwọn ohun tí ìrìnàjò wa ń sọ fún wa. Ìdí nìyí tó pé a fi mú àwọn akọni, àwọn ẹ̀kàn, àwọn gbajúmọ̀, àwọn celebrants láti mú dèsán wọn fi ń ṣe àkàwé fún wa léléyìí, kí a bá lè kẹ́kọ̀ọ́ láti ara wọn, káàdùn ba lè mọ títóbi Ọlọ́run lára ìrìnàjò olúkàkọ́ nínú ayé yìí. Ẹni tí a gbé ọlọ́jọ́ tòní, òun náà ni ìkan nínú àwọn gbajúgbajà òṣèré, ẹni tí a ti mọ̀ bí ẹni mowó, bẹ́ẹ̀ ni òdú ni wọ́n, wọn kì í ṣe aláìmọ̀ fún olóko. Òun náà ni Ọdúnládé Adékọ́lá. According to the net, ó gbé pé December 31st, 1978 ni wọ́n bí ìránṣẹ́ yìí. December 31st, 1978 lọ bí ìránṣẹ́ yìí. Ní tó túmọ̀ sí pé gẹ́gẹ́ bí ohun tí ìránṣẹ́ náà ń ṣe, gẹ́gẹ́ bí òṣèré, gẹ́gẹ́ bí gbajúmọ̀ òṣèré tí ìránṣẹ́ yìí ń ṣe, ìránṣẹ́ yìí kò ṣàyòpá rárá. Ọ̀nà rẹ̀ náà ló tọ̀ sòsé tààràtàrà, ọ̀nà rẹ̀ náà ni ó tọ̀, nítorí pé nínú ìrìn àjò rẹ̀, gbogbo ohun tó ń ṣe yìí lóòótọ́ kò gbé láti ọ̀run, àmọ́ àdámọ́ ló pọ̀ jù nínú rẹ̀. Òun náà dẹ̀ ṣe kí ni, òun náà dẹ̀ ń practice ẹ̀, ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ fún àwọn ènìyàn. Ó wà nínú ìránṣẹ́ pé ẹnìkan tí ó máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè ní ìránṣẹ́ yìí. Bákan náà, ó jẹ́ nǹkan tó máa wà hardworking Nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀, ó nínú fùfú ni, bó tilẹ̀ jẹ́ pé ìbínú ẹ̀ kì í pẹ́ kó tó dissolve nínú ìrìn àjò yìí. Bákan náà ẹ̀wẹ̀, kì í ṣe ẹnìkan tí ó gbọ́dọ̀ máa gbẹ́kẹ̀lé ọ̀rẹ́, either ọ̀rẹ́ lọ́kùnrin àbí ọ̀rẹ́ ní obìnrin. Ó wà nínú ìrìn àjò ẹ̀bẹ̀. Ó sọ ní ìrìnàjò pé ẹni tó máa jẹ́ akíkanjú nínú ohunkóhun tí ó bá ń ṣe ni, ẹni tó yẹ pé ó máa fẹ́ rí, tó bá bẹ̀rẹ̀ nǹkan, ó máa fẹ́ rí òpin nǹkan yìí. Bẹ́ẹ̀ ni irú ẹ̀dá bẹ́ẹ̀ ni. Bákan náà, ìránṣẹ́ yìí ó jẹ́ nǹkan tó pé kò kí ń believe lórí pé nǹkan kan kò lè ṣeé ṣe, torí ó nígbàgbọ́ lórí nǹkan tí ó bá ṣe pé ó máa ṣeé ṣe, mo ṣe ṣe, ó dẹ̀ dandan kí n ṣe ni, kó ń ṣe àṣeyọrí ni, kó ń ṣe àṣeyọrí lórí ẹ̀. Àwọn irú ẹ̀dá bẹ́ẹ̀ ni tó máa ń dúró lórí ìpinnu ìrìn àjò wọn pé àfi kàn ṣe nǹkan tó fẹ́ ṣe yìí, àfi kàn ṣe àṣeyọrí ní orí ẹ̀, kàn tó padà ní orí ẹ̀, no matter àwọn obstacle tó lè pàdé lọ́nà. Síbẹ̀síbẹ̀, wọ́n á make sure pé àwọn yanjú nǹkan tí àwọn dáwọ́lé. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni ìránṣẹ́ yìí. Lóòótọ́, ìránṣẹ́ yìí jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àmọ́ tí inú bá ń bí, ó máa sọ àsọtọ́ ọ̀rọ̀. Tí inú bá ń bí, ó máa sọ kò bá kùn gbé ọ̀rọ̀. Tí inú bá ń bí, kí wọ́n ṣe kó ṣọ́ra sí nínú ọ̀rọ̀ sísọ. Bákan náà ẹ̀wẹ̀, mo ti sọ ṣáájú pé kí ìránṣẹ́ yìí, ohunkóhun tó bá ń ṣe, ohunkóhun tó bá lè mójútó fún ara rẹ̀, tó bá ń gbé fún ọ̀rẹ́ tàbí ará tàbí ojúlùmọ̀, wọ́n kàn máa ṣe bó ṣe wọ́n ni. Àyàfi ohunkóhun tó bá mọ̀ pé òun náyè fún ní kí ó dáwọ́lé, kó ba lè mójútó nǹkan fún ara rẹ̀ bó tó àti bí ó ti yẹ. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ó wà nínú ìrìnàjò ẹ̀ pé ó ní inspiration kò tẹ́ pé ó ní inspiration kò tẹ́ pé ó ní ìmọ̀ àyà, ó wà foresight tẹ́ pé tó bá wò kọ́ lọ sàkún, ó ti mọ tí kẹfẹ́ hẹ́ndì sí. Bẹ́ẹ̀ ni. Bákan náà ni ìmọ̀ àyà tí Ọlọ́run jogún fún, ohunkóhun tó bá tọ́ka sí pé rí báyìí, rí báyìí, tó bá gbé ìgbésẹ̀ ní orí ẹ̀, no doubting, pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe máa rí nìyẹn. Ó sì wà nínú, ó ti wà nínú ìránṣẹ́ pé age of 31 years, age of 31 years of age ni ìránṣẹ́ parí ìrìn àjò àárọ̀ rẹ̀, ìrìn àjò àárọ̀ rẹ̀. That was in 2009. Àmọ́ ó ti face àwọn challenges kan láti 2007, 2008, kó tó wá bounce lórí 2009 nínú ìrìn àjò rẹ̀. Bákan náà, nígbà tí ìránṣẹ́ wà ní age of 42 years of age, and that was 2020. Ìránṣẹ́ náà tún face àwọn challenges kan nínú ọdún náà, pẹ̀lú gbogbo bí àwọn kan náà ṣe dagun lọ́tún, dagun lósì. Bákan náà ni ìránṣẹ́ náà tún borí nínú ìrìnàjò ọdún náà. Bákan náà, nígbà tí ìránṣẹ́ wà ní 2017, ìránṣẹ́ wà fortunate ní 2017. Ó tún wà fortunate ní 2018 and 2019. 2019 yìí, nǹkan méjì ló wà ń bẹ fún un. Bó ṣe wà fortunate ní 2019, at the same time náà, bákan náà ni àwọn Chinese kan náà máa tún dìde ní 2019 náà. Méjèèjì ló fall into that year fún ní 2019. Then ní 2023, tí ó túmọ̀ sí ìrìnàjò ọdún tó ń bọ̀, then kí wọ́n ṣe kó gbàdúrà. Kí ní àdúrà yìí? Kí wọ́n ṣe kó gbàdúrà lórí, torí ó máa ní challenges ní next year, ní 2023. Kí wọ́n ṣe kó gbàdúrà lórí àlá tó lè lá. Bẹ́ẹ̀ ni, àlá tó lè lá tí ó lè padà bá fàyà, àlá tó lè lá tó pé ó lè fẹ́ padà wá sí ìmúṣẹ, kí wọ́n ṣe bẹ́ẹ̀ náà lé lórí. Bẹ́ẹ̀ ni, kó bẹ́ẹ̀ lọ́hùn kí Ọlọ́run kó jẹ́ kí ni kó bá pa àlá náà, kó bá parẹ́ nínú ìrìn àjò. Bákan náà, nínú ìrìn àjò ìránṣẹ́ yìí, nígbà tí ìránṣẹ́ máa wọ age of 49 years of age yẹn ní future, that should be 2027, ìránṣẹ́ máa wọ age of 49 years of age. Challenge máa ń wá, ó máa ń wá ní age of 49 years to 52 years of age. A máa ń pè ní life at 49 to 52, tó ń túmọ̀ sí pé Nínú ìrìnàjò yìí, kí ìránṣẹ́ yìí kó ṣọ́ra ṣe nínú àwọn éèjì yìí, 49, 50, 51. Kí ìránṣẹ́ kó ṣọ́ra ṣe ní èjì yìí, kó wo àwọn tó ti kọjá nínú èjì yìí lọ, either àwọn tí mo ti fi ṣe program ni, àbí àwọn tó yẹ pé tó ń gan mọ̀ fúnra wọn pé tó ń gan mọ̀ fúnra rẹ̀ pé àwọn yẹn bàbá yìí wọ́n ti kọjá èjì yìí, kó wo nǹkan tó ọ̀nà, kó wo nǹkan táwọn yẹn pass through ní period wọn, kó nà kó fi kẹ́kọ̀ọ́, kó fi kọ́gbọ́n, nítorí pé kò sí ẹ̀dákẹ́dà kan tó máa kọjá ní age of 49, 50, 51 tí kò lè rí nǹkan wí. Bẹ́ẹ̀ ni, tí kò lè rí nǹkan wí. Ọ̀pọ̀ jù àwọn tó ti kọjá ń bẹ̀, àmọ́ ohun tí ó ti ṣẹlẹ̀ sí wọn sí sẹ́yìn. Tí a bá ń gbé kaba mú ní méjì mẹ́ta, mo lè sáré fún wa ní méjì mẹ́ta nínú rẹ̀. Ẹ jẹ́ ká wo Bàbá Ìjẹ̀ṣà, 49, 50 ẹ̀, ó ní problem. Ẹ jẹ́ ká wo Tọ́pẹ́ Àlàbí, 50, 50, 51 ẹ̀, ó ní problem. Jẹ́jẹ́ jẹ́jẹ́ lólórí kọrin tó ń sọ pé kí ni olùdúró mi, kí ni ta ni olùdúró ẹ̀, tó tí gbogbo ayé sì mọ̀ pé kò sẹ́yìnbó tó jẹ́ olùdúró fún èèyàn kan bí kì í ṣe Ọlọ́run ni olùdúró gbogbo ẹ̀dá nínú ayé yìí. Ẹ má gbàgbé pé ohun kọ́kọ́ lèèyàn ń ṣe tí èèyàn fi ń gba yìí. At the same time, nǹkan náà lèèyàn náà pàtúnṣe tí èèyàn tún fi ń kan àbùkù. Kí ló dé fa ni pé ní during challenging period, especially ní 49, 50, 51, a máa pè ní career challenges. Nǹkan tíyàn fi ń jẹ́ ènìyàn, nǹkan tíyàn ń gbé dání, nǹkan tíyàn fi ń jẹ́ ọmọlúwàbí ní period yẹn, Sátánì ready láti fi ipá gbadà ní ọwọ́ anybody. Ìdí nìyí tó jẹ́ pé ní gbogbo period yẹn, èyí máa ń ṣe jẹ́jẹ́ ni. Ní gbogbo period yẹn, èyí máa wá ṣèkà rẹ̀ bí òun bí balance, bí ó balance àbí kò balance, èyí máa ṣèkà rẹ̀ ní time to time nínú period yẹn. Ìdí nìyí mo fi ń gba ìránṣẹ́ náà ní ìmọ̀ràn ìgbé kóònù kó take note, nítorí for the main time òun máa tó wọ that age. So kóònù kó yẹ kí ni kóònù kó rìn kó tẹ̀yẹ ní gbogbo area yẹn. Ó pọ̀ ní àwọn ẹ̀rọ tí mo lè mú wá ní 49, 50, 51, àmọ́ bó tẹ̀ jẹ́ pé àkókò kò gbà mí láyè, méjì tí mo fi ṣe àpèjúwe náà, ìyẹn náà tó fún ọmọlúàbí ní Yorùbá fi máa ń sọ wípé àbọ̀ lásán fún ọmọlúàbí, tó bá dènà àdòdìdì. Àbọ̀ tó sọ fún olúàbí yìí, ṣé ẹni olúàbí kan fún ẹ̀rọ òun náà kan ti jẹ àbọ̀ sínú already. Ìtọ́ wá padà sọ fún yẹn, ó máa padà lọ kún àbọ̀ tinú ló fi máa fi di odidi. Lọ́ máa sọ pé àbọ̀ ló sọ fún ọmọlúàbí, tó bá dé ní àdòdìdì after nínú ni o, kí àfẹ́mí tó lọ bá ní ibẹ̀ tí ọ̀rọ̀ ló dé bí ọ̀rọ̀. So bí ìrìn àjò ń ṣe rí ni eléyìí tí abẹ́wò tá a bá dẹ̀ sì wò dáadáa nínú ìrìn àjò ìránṣẹ́ yìí, á rí i pé ẹni tí Ọlọ́run gbà fún ni kò nínú ní iṣẹ́ tíátà tó yàn ní ààyò, kò sí field tí ẹ fi sí tí kò jẹ lọ́nbẹ̀. Kò sí any field. Bẹ́ẹ̀ fi ṣọba, awù ọba fún yín. Bẹ́ẹ̀ fi ṣe ìjòyè, awù àjòyè fún yín. Bẹ́ẹ̀ fi ṣe dẹ́fà, awù àdẹ́fà fún yín. Bẹ́ẹ̀ fi bí ẹ fi ṣe gatekeeper, awù gatekeeper fún yín. Kò sí ààyè tí ẹ fi sí. Kódà kẹ́ fi ṣe àgbẹ̀ gan, kẹ́ fi ṣe babalábúlé gan, kò síbi tí ẹ fi sí, kò sẹ́ni fi tí ẹ fi sí nínú ìlànà òṣèré yìí tí kò lè take a perfect nínú ìrìn àjò rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀bùn èyí tí Ọlọ́run fún ni, gẹ́gẹ́ bí ẹ̀bùn tí Ọlọ́run fún ni. Nípàdé yìí, bí ètò ìránṣẹ́ ìṣe lọ ní eléyìí gẹ́gẹ́ bí àwọn ìlànà rẹ̀. Ìtókù mo fi sínú, nítorí pé Yorùbá ní pé gbogbo aṣọ́kọ́ ni à ń sá ní oòrùn. Bí ètò yìí bó ṣe máa mọ lórí ìrìnàjò ìránṣẹ́ ní eléyìí, gbajúgbajà ní òṣèré gbajúmọ̀ Ọdúnládé Adékọ́lá lélẹ́yìí. Tọ̀ kí tó máa fi, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe àlọ.
Perfect Home Industry, Perfect Home Limited, iṣẹ́ tí wọ́n ṣe ni pé àwọn máa ń ralẹ̀, wọ́n máa báyàn kọ́lé ni. Mostly gbogbo wọn tó wà ní abroad tẹ́ pé ojú wọn tó lé, àwọn wọ́n máa ń bá wọn ralẹ̀, wọ́n máa bá wọn kọ́lé. Bákan náà, kò sí any property tí à ń fẹ́ tí a fẹ́ get ní níbí ni ní lórílẹ̀‐èdè ni àbí ní abroad ni tí wọ́n lè bá gẹ̀ tó pé, nítorí pé everywhere ni ẹ̀ka wọn wà. Tá bá wò dáadáa, headquarters wọn wà ní Lekki Ajah. Bákan náà ni wọ́n ní branch sí Ogun State ní Jọjú. Bákan náà ni wọ́n tún ní branch sí UK. So tí a bá fẹ́ láti bá wọn sọ̀rọ̀, ẹ̀yẹ pè mí sí orí aago mi, èmálìkì nọ́mbà wọn mọ́ nọ́mbà títí yín, ẹ lè jọ sọ àsọyípọ̀. Kò sí ohun tí ẹ gbé sí ìǹkí àwọn tí ẹ bá ń bẹ̀ bó tó àti bí ó ti yẹ. Ọ̀rọ̀ mi kò lójú báyìí lọ. Èmi ní ìránṣẹ́ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ yín tòótọ́. Orúkọ mi kò tí ì yí padà. Èmi ní amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o, a máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.